Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Bá ti wà lójú ọ̀nà àti dé ilẹ̀ lérí wa ní ilẹ̀ káàárọ̀ òjíire tá a fẹ́ fara wa kúrò nínú orílẹ̀-èdè tá a wà yìí, tá a dẹ̀ ń lọ sí ibi tí à ń lọ gangan gẹ́gẹ́ bí ohun tá a gbé dání, tá a sọ pé Yorùbá Nation ló kàn fún wa, tá a dẹ̀ ti wà lójú ọ̀nà báyìí tó dẹ̀ ti ṣe kíni tó ti súnmọ́lé, tí ìdánilójú rẹ̀ ṣe bẹ́ẹ̀ tó mú ìfọ̀kànbalẹ̀ wá. Nǹkan tún ń ṣẹlẹ̀ o. Àwọn atrocities kan wọ́n ń ṣẹlẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ṣe rántí Timothy Adégòkè àti Ramon Adédoyin? Ṣe rántí ìṣẹ̀lẹ̀ yẹn dáadáa, ẹ̀yin tẹ́ bá ń bá wa bọ̀ lórí ètò yìí ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn? Ó mà tuntun rúgbó bọ̀. Èyí tó ṣẹlẹ̀ sí Timothy Adégòkè nígbà náà, irú ẹ̀ má ti fẹ́ ṣe bẹ́ẹ̀, ó tuntun fẹ́ wáyé báyìí. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé a gbọ́dọ̀ fojú balẹ̀ láti mọ ibi tí ó máa parí sí, ibi tí ọ̀rọ̀ ń lọ gan báyìí. Àìfàìmọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ ká má bá wọn tójú bọ̀ ọ́ wípé bá a ṣe tójú bọ̀ ti Adégòkè nígbà náà, Timothy Adégòkè, tá a dẹ̀ rí kúlẹ̀kúlẹ̀ rẹ̀ tí wọ́n ṣe ìdájọ́ alágbára tí gbogbo inú àwọn èèyàn dùn sí wípé ẹ̀hẹ́n, ìhun tí a fẹ́ gangan ló ṣẹlẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ náà sì ń lọ, wọ́n sì ń sọ wípé àwọn sì ń lọ sí ilé ẹjọ́ gíga. Irú ẹ̀ tuntun wá ṣẹlẹ̀ báyìí o. Ẹ̀yin tí ẹ̀ bá mọ ibi tọ́rọ̀ yìí ti ń bọ̀, ẹ jẹ́ ká tètè mọ ibi tó ti ń bọ̀ báyìí lórí ètò yìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé wọ́n ní alábòsí ní Oríyọmí Hamzat lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ àwọn kùgbákùngbé ọ̀rọ̀ sí Oríyọmí Hamzat tí ń ṣe ọ̀rẹ́ tímọ́tímọ́ Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ jẹ́ mọ̀ wípé ohun tó bá ti kan Oríyọmí Hamzat báyìí, ó ti kan Bàbá Gbàgede Ìmọ̀ náà ní ọ la ṣe ní ká tún ṣe bẹ́ẹ̀ ká tún mú tòyìn wá báyìí. Lórúkọ Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn ni mò ń kí yín o wípé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ohun tó ṣókùnkùn sẹ́dá kedere ni lójú Ọlọ́run, torí ohun tó wà lẹ́yìn kò ṣe má gbọ́ ni. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ pẹ̀kẹ́lù yìí, ṣùgbọ́n àwa ní tiwa, ìdí tá a fi tẹ̀sẹ̀ dúró di àkókò yìí ni láti rí àwọn òtítọ́ tí ń bẹ nínú ọ̀rọ̀ yìí, ká má bàa ré wọn lórí mu wá fún yín bí àwọn ènìyàn kan ti ń ṣe. Ọdún ní mí kì í ṣe àìmọ̀pólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣàn, ẹ ti máa gbọ́, ẹ ti máa rí káàkiri àwọn ẹ̀rọ ayélujára ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ tí à ń wí gangan. Màá yànnàná àwọn nǹkan wọ̀nyí fún yín wípé mẹ́wàá ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ bíi Timothy Adégòkè ó tuntun fẹ́ máa rúgbó bàbá yìí, all eyes ló ti wà lórí ọ̀rọ̀ yìí. January 16 ní nínú oṣù tí a wà yìí, ọdún nínú oṣù January 16 nínú ọdún tí a wà yìí, ẹnu mi àgò ní arákùnrin kan tó rúkọ rẹ̀ ń jẹ́ Ògúnbọ̀dé Quadri Adédàmọ́lá ló di àwátì. Ìgbà tó wá di àwátì tí àwọn èèyàn rẹ̀ ń wá kiri, girlfriend ẹ̀ náà wọ́n ń wá kiri, àwọn ọ̀rẹ́ rẹ̀ wọ́n ń wá kiri ní ilé ẹ̀kọ́ gíga LASU, Lagos State University, LASU. Kódà ó yẹ kó pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ fẹ́ ṣe convocation, ayẹyẹ ìkójáde, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ akẹ́kọ̀ọ́ gboyè ti political science ní ilé ẹ̀kọ́ gíga LASU.
Wọn ò ní dẹ̀mí wa légbodò, wọn ò ní dẹ̀mí àwọn ọmọ wa légbodò. Lásìkò tó ń jẹ́ bá jiná tán, wọn ò ní ṣe bẹ́ẹ̀, wọn ò ní wá wa tì. Àwọn nǹkan wọ̀nyí ó ń dùn mí torí pé gbogbo ọ̀nà ló fẹ́ fi jọ ohun tó ṣẹlẹ̀ sí Timothy Adégòkè. Eléyìí ló wá jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jáde sí gbangba wálé wípé ẹ wò, a gbọ́dọ̀ tójú bọ ọ̀rọ̀ yìí. Ibo ni Quadri sọnù sí? Ẹ jẹ́ kí n yànnàná ẹ̀ fún yín dáadáa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ti ṣe bẹ̀rẹ̀. Ní ọjọ́ 16 oṣù kínní ọdún tí a wà yìí gangan ni Ògúnbọ̀dé Quadri Adédàmọ́lá ni ó ṣe bẹ́ẹ̀ ló di àwátì gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe fi léde. Wọ́n níbi tí wọ́n ti rí kẹ́yìn òun ní agbègbè ilé ìjọsìn kan tí wọ́n porúkọ ilé ìjọsìn náà ní Celestial Church of Christ, CCC, tí ó jẹ́ wípé pásítọ̀ kan torúkọ rẹ̀ ń jẹ́ Superintendent Evangelist Wèyí Potoji Bàbá nìyẹn. Òun lorúkọ òjíṣẹ́ Ọlọ́run tó wà ní ìṣàkóso ilé ìjọsìn CCC yìí. Ẹ wá gbọ́ bí tọ̀rọ̀ náà ti ṣe bẹ́ẹ̀ o, tó ti ń bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀wá. Olúwa Ìlérí Olúwa Parish ní orúkọ CCC, Ìlérí Olúwa Parish. Bí ọ̀rọ̀ yẹn ṣe wá ń jọra wọn rèé o, tó fi di wípé wọ́n ń lọ mọ́ ilé ìjọsìn tí alábòjútó yìí, tí òjíṣẹ́ Ọlọ́run yìí jẹ́ olùṣàkóso bẹ̀. Òun ni wípé nígbà tí Quadri gbé ìpè kẹ́yìn tó ń bá ọ̀rẹ́bìnrin rẹ̀ tó ń bá sọ̀rọ̀, ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ ní Quadri sọ fún girlfriend yẹ wípé jọ̀ọ́, wọ́n ń pè mí nínú ṣọ́ọ̀ṣì yẹn, jẹ́ kí sáré lọ yọjú sí wọn, máa pè é padà. Ẹ wò ó, ìpè tó pè gbẹ̀yìn nìyẹn o. Àtìgbà náà wọn ò rí Quadri Ògúnbọ̀dẹ̀dẹ̀ mọ́. Àwọn nǹkan kan yìí ló wá di wípé eléyìí ò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. Lótìtọ́ àti lódodo ó ṣẹlẹ̀ sí Timothy Adégòkè, ṣùgbọ́n inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, inú wọn dùn fún ìdájọ́ tó padà, ìdájọ́ òdodo tó padà lékè, ìdájọ́ òdodo mìíràn ló ti wá ń wáyé báyìí. Nígbà tí wọ́n wá ṣe iṣẹ́ ìwádìí dáadáa wípé ibi àwọn èèyàn tó ń gánni rẹ̀, wọ́n ní àgbègbè ilé ìjọsìn yìí ni wọ́n gánni rẹ̀ sí, ni wọ́n rí sí. Ẹni tó pè náà ó sọ fún wọn wípé iwájú ilé ìjọsìn yìí lòun wà, kóun sáyé lọ yọjú sí ẹni yìí kóun padà. Wọ́n ní àlọ́ rẹ̀ ni wọ́n rí, wọn kò rí ààbò rẹ̀. Ṣẹ́ ń bá mi dè sà, ṣẹ́ ń bá mi dè mà? Torí pé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n èyí tó jẹ́ òtítọ́ ọbẹ̀ òun làwa ń gbìyànjú gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí táwa ṣe níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ la fi mú wá fún yín. Láti ìgbà náà ní iṣẹ́ ìwádìí tí wọ́n lọ, níbi tí iṣẹ́ ìwádìí wá dé dúró nígbà tí wọ́n wo àkáǹtì, tí wọ́n ṣe àwọn traces bí owó ṣe ń wọlé, bí owó ṣe ń jáde nínú àkáǹtì Quadri. Ṣáájú wọ́n ti kọ́kọ́ lọ bá àlùfáà yìí, bàbá nìyẹn. Wọ́n ti kọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ̀ wípé ẹ jọ̀ọ́, ṣé ẹ bá wa rí arákùnrin tó orúkọ rẹ̀ ń jẹ́ Ògúnbọ̀dé Adédàmọ́lá Quadri, ṣé ẹ bá wa rí ní agbègbè yìí? Wọ́n ní rárá o, àwọn ò rí ẹni tó jọ bẹ́ẹ̀. Bí àwọn tí Abdulrahman, àwọn tí Timothy Adégòkè, Ramon Adédoyin nígbà náà, ẹ rántí bí wọ́n ṣe kọ́kọ́ fẹ́ fọwọ́ bo gbogbo ọ̀rọ̀ yẹn kó má bàa jẹyọ síta, bẹ́ẹ̀ náà ni ìyẹn náà tún ṣe ń jọra wọn lásìkò yìí. Àlùfáà sọ wípé òun ò rí ẹnikẹ́ni tó jọ Quadri, òun ò rí, òun ò ṣe gbá kan, òun ò rí. Iṣẹ́ ìwádìí tẹ̀síwájú, wọ́n gbé dé ibi tí ó ní ṣe pẹ̀lú àpò ìṣúra àkáǹtì tí Ògúnbọ̀dé Quadri Adémọ́lá yìí, wọ́n gbé débẹ̀. Wọ́n wá rí wípé wọ́n transfer èlò 1.5 million sí inú àkáǹtì tó jẹ́ ti òjíṣẹ́ Ọlọ́run yìí tó sọ ṣáájú wípé òun ò rí fìrìfìrì Ògúnbọ̀dé Quadri Adédàmọ́lá. Ṣẹ̀ǹbámidé ṣe rí pé ọ̀rọ̀ yẹn ti ń ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ máa ṣe apá kan jà mọ́. Nígbà tí wọ́n wá tẹ̀síwájú nípa ti iṣẹ́ ìwádìí, wọ́n wá sọ wí, wọ́n fọ̀rọ̀ wá òjíṣẹ́ Ọlọ́run yìí lẹ́nu wò, wọ́n wá sọ wípé Quadri ló fi owó náà ránṣẹ́ sí àwọn, ó wá pè ní owó ìdúpẹ́, Thanksgiving. Àlùfáà náà lẹ́ ń rí ojú wọn yẹn Bẹ́ẹ̀ náà ni ẹ máa rí Quadri, ó ṣeéṣe kẹ́ ẹ ti máa rí àwòrán rẹ̀ káàkiri. Òun rèé, akẹ́kọ̀ọ́ gboyè ní, torí ó kù kí wọ́n ṣe convocation báyìí ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Nígbà tí wọ́n yóò béèrè lọ́wọ́ àlùfáà yìí, ó ní Quadri ó mà ṣe bẹ́ẹ̀, ó transfer owó yìí sínú àkáǹtì àlùfáà ilé ìjọsìn, ó wá pè ní Thanksgiving money, ₦1.5 million. Ẹ bá mi dè é, owó ìdúpẹ́. Àwọn èèyàn máa ń ṣe jù bẹ́ẹ̀ lọ o. I stand to be corrected. Àwọn ẹlòmíì wọ́n dẹ̀ máa ń ṣe tí ò ní tó yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó ti ṣe bẹ́ẹ̀, kò fẹ́ mú ariwo dání tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n irọ́ tó ti wá ń jẹyọ nínú ọ̀rọ̀ yìí ló wá di pé ariwo wáyé. Kí ló wá kan Oríyọmí Hamzat lórí ọ̀rọ̀ yìí tó fi di pé wọ́n sọ orúkọ Oríyọmí Hamzat, wọ́n fún lórúkọ tuntun bá alábòsí ni? Má nínú ẹ̀ fún yín láì dènà pẹ̀lú rárá. Ibẹ̀ ni wọ́n ti wá ń tẹ̀síwájú. Àwọn ọ̀rọ̀ kan wá ń jẹyọ lásìkò yìí tó jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá gan wọn ò tí ì fìdí rẹ̀ múlẹ̀, tí àdẹ̀ tí ì rí ẹ̀rí àrídájú. Ohun tèmi kàn lè sọ lásìkò yìí ni wípé ẹ̀yin tí ẹ bá sọ wípé lótìtọ́ àti lódodo, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ awuyewuye, wọ́n ní wọ́n ti lọ sí ọ̀dọ̀ àlùfáà yìí, wọ́n ti lọ ṣe, wọ́n rí àáké, wọ́n rí àáké, wọ́n rí àwọn nǹkan mìíràn, wọ́n rí ọ̀bẹ, wọ́n rí oríṣiríṣi gbá, wọ́n ti lọ, wọ́n ti rí òkú Quadri Adédàmọ́lá, wọ́n ti rí ní àgbègbè ilé ìjọsìn CCC Ìlérí Olúwa Parish. Wọ́n ti wo, wọ́n rí apá rẹ̀ lọ́tún, wọ́n rí apá rẹ̀ lósì, wọ́n rí àwọn ẹ̀yà ara rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀rí àrídájú dà? Àwọn nǹkan wọ̀nyí ṣe mọ̀ wípé ó lè ṣe àwọn èèyàn lọ́nà. Ní wákàtí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, àti sọ bóyá Adédàmọ́lá Quadri ó wà láàyè àbí kò sí láàyè, bóyá wọ́n ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ àbí ó sì wà láàyè, ẹnikẹ́ni ò lè sọ. Ṣùgbọ́n ohun tá a mọ̀ lásìkò yìí ni pé ó ti di àwátì. Ibi tí wọ́n dẹ̀ ti rí kẹ́yìn òun, tí wọ́n ti rí kẹ́yìn òun ní àgbègbè ilé ìjọsìn CCC Ìlérí Olúwa Parish, tí ó jẹ́ ti ilé tó jẹ́ ti àlùfáà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Wépétójì bàbá nìyẹn. Ṣé ẹ bá mi di ọ̀rọ̀ yìí? Torí ọ̀rọ̀ yìí, ibi tá à ń lọ ò jìnnà, ṣùgbọ́n ibi tá à ń yà ló pọ̀ láti ṣiṣẹ́ ìrànlọ́wọ́ fún àwọn ọlọ́pàá, fún àwọn èèyàn tí wọ́n béèrè fún ìdájọ́ òdodo. Ẹ má gbàgbé o, àwọn akẹ́kọ̀ọ́ NASU, àwọn èèyàn lọ́lọ́kan-ò-jọ̀kan wọ́n ti dìde o, bí wọ́n ṣe dìde fún Timothy Adégòkè nígbà náà. Ẹ rántí àwọn ọmọ OAU bí wọ́n ṣe dìde nígbà náà. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ LASU náà, àwọn náà ti pariwo sókè o, ìdájọ́ òdodo, justice ni àwọn fẹ́ fún Quadri. Àlùfáà yìí, àwọn èèyàn sọ pé wọ́n ti fi ọwọ́ òfin gbé, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ wọn ti ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, kò tí ì fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti fi ọwọ́ òfin gbé. Ṣùgbọ́n oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jẹyọ wípé wọ́n ti rí òkú rẹ̀, wọ́n ti wo, wọ́n rí apá kan, wọ́n rí lọ́tùn, wọ́n rí lósì. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àti ìmọ̀ bóyá òtítọ́ ni àbírọ́ ni. Àtìgbà tí wọ́n ti ń sọ, àti ìrí ohun tó jọ wípé wọ́n wò òkú yìí. Ohun tèmi fi wá fi jáde sí ọ̀rọ̀ yìí níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ ní wípé, ṣe rántí ti Abdulrahman Bello ní ìpínlẹ̀ Kwara bó ṣe ṣẹlẹ̀? Ẹ rí pé ẹ̀rí àrídájú ó wà fún yẹn dáadáa. Ìyẹn jẹ́ alápatà ọ̀sán gangan. Ẹ rí gbogbo àwọn ẹ̀yà tó kù àti arábìnrin Hafsat yìí, a rí nígbà tí wọ́n ṣe kíni, tí wọ́n lọ sí ilé rẹ̀, tí ẹjọ́ náà dẹ̀ sí lọ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti sún ọjọ́ ìdájọ́ mìíràn sí ọjọ́ 28 oṣù kẹta ọdún tí a wà yìí. Ṣùgbọ́n eléyìí àti ìrí kankan, àti ìrí bóyá wọ́n wò kú yìí o, bóyá, ṣùgbọ́n èyí tó ṣúọ̀ níbẹ̀ òun ni pé pásítọ̀ yìí sọ pé wọ́n lótìtọ́ àti lódodo ni Quadri ó ṣe bẹ́ẹ̀, ó dá ó transfer 1.5 million sínú àkáǹtì wọn gẹ́gẹ́ bí owó ìdúpẹ́ Thanksgiving. Ibẹ̀ lára ti ń fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣèbí ẹ sọ wípé ẹ̀wọ̀n tẹ́lẹ̀. Àwọn ìyá rẹ̀ àti àwọn bàbá rẹ̀, àwọn náà jáde sí gbangba wálíà, wọ́n tan ìmọ́lẹ̀ sórí ọ̀rọ̀ yìí. Torí ẹ̀ nìkan ni Bàbá Gbàgede Ìmọ̀ afẹ́jẹ́ kí gbogbo ẹ̀ kó ṣe kí ni kó yé yín yékéyéké la ṣe ní ká tọ̀ ọ́ báyìí. Tá bá ń ta ká máa tọ̀ ọ́ kó má bàa dẹ̀rùn nídìí. Àwọn èèyàn kan wá ń pe Oríyọmí Hamzat, wọ́n ní alábòsí ni.
Wípé nígbà tí Abdulrahman Bello tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara, ṣó jáde láti sọ̀rọ̀ sí? Àwọn èèyàn, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ lásìkò yìí dẹ́dẹ́ẹ́. Lótìtọ́ àti lódodo, ó ṣeé ṣe o, bẹ́ẹ̀ mi ṣe ń rí àwọn nǹkan kan, ó ṣeé ṣe kéèyàn má rí lápá bẹ́ẹ̀. Wọ́n ní torí ó ti wá jẹ́ ti Kìrìsìtẹ́nì ní ìsìn ní Oríyọmí Hamzat ló ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé òun yẹ kóun dá sí ọ̀rọ̀ náà, òun jẹ́ ajìjàgbara, òun jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Nígbà tí Abdulrahman ṣe bẹ́ẹ̀ tí òun náà gba ẹ̀mí lẹ́nu Hafsat nígbà náà, ṣé Oríyọmí Hamzat ṣó dá sí ọ̀rọ̀ náà? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣọ́ra o, ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má jẹ́ ká máa gbé wo àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a gbọ́dọ̀ máa ṣẹnu pò lé lórí. I stand to be corrected. Lótìtọ́ àti lódodo, a gbọ́ wípé Oríyọmí Hamzat kò dá sí ọ̀rọ̀ Abdulrahman Bello, ṣùgbọ́n ìyẹn ò wá túmọ̀ sí pé tó ti dá sí eléyìí ó wá jẹ́ alábòsí. Kò túmọ̀ sí wípé àwọn ẹtí wá gbọ́ àwọn ìyá yìí àti bàbá Adédàmọ́lá Quadri Ògúnbọ̀dé ni wọ́n tẹ ọkọ̀ létí lọ bó Oríyọmí Hamzat láti ṣe ọbẹ̀ pé bàbá, ẹ dákun, ẹ gbà wá lọ́wọ́ ohun tó ń ṣẹlẹ̀ yìí, ọmọ wa òun ni ó ti dàwátì. Ẹ gbọ́rọ̀ lẹ́nu bàbá àti ìyá Quadri Adédàmọ́lá bí ọ̀rọ̀ náà ṣe rí lọ́jọ́ náà. Ṣùgbọ́n àwọn èèyàn tó wá ń pe tí wọ́n ń pe Oríyọmí Hamzat lálábòsí, kí ló rí lọ́bẹ̀ tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi wá wọ́wọ́? Kí ló ṣẹlẹ̀ gangan tí wọ́n fi sọ wípé Oríyọmí Hamzat alábòsí ni ẹ́, torí o jẹ́ ẹlẹ́sìn, òun ṣe kí ni, òun fì síbì kan ju apá ibì kan lọ? Wọ́n ní bó ṣe jáde fún ẹni tí ń ṣe ti Àgbàlá Gabriel nígbà náà, ibo lẹ́wà nígbà tó Oríyọmí Hamzat ìgbà yẹn náà wọ́n sọ̀rọ̀ sí kí lórúkọ arákùnrin yìí tí wọ́n sọ pé Àgbàlá Gabriel tó nà, tó wá di wípé ó lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat, tó Oríyọmí Hamzat wá dá sí ọ̀rọ̀ náà. Níbo lẹ wà nígbà náà? Ṣoṣojú ṣáájú àwọn èèyàn náà sọ nígbà náà, àtìgbà yẹn ni wọ́n ti ń fún lórúkọ lóríṣiríṣi. Ṣùgbọ́n ọmọ tó bá máa ga, ẹsẹ̀ rẹ̀ á gùn, ìkòkò tó máa jẹ ata, ìdí rẹ̀ á gbóná dáadáa. Ó tuntun wá jáde, ó tuntun rúgbó bọ̀ báyìí o. Wọ́n ti ń sọ di mímọ̀ wípé alábòsí ní Oríyọmí Hamzat. Ẹ gbọ́ ohun tí arákùnrin sọ tó fi pè é lórúkọ yìí.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. Àti ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, ìtó bẹ̀rẹ̀ látòrí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, ìtó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta ti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone nọ́mbà wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Kan hàn yín, ẹ máa gbọ́ fídíò yẹn dáadáa. Ẹ rí pé Oríyọmí Hamzat ní Nàìjíríà, àbòsí bàbá yẹn pọ̀, àbòsí ẹ̀ pọ̀ gan-an ni. Bó dẹ̀ sọ ń jọ́ sí any program téèyàn bá ń ṣe, tó bá ń ṣe wípé ẹ̀sìn mi leléyìí, kì í ṣẹ̀sìn ẹ leléyìí, kì í jẹ́ kó níyì, ó lè ní iyì kankan. Oríyọmí Hamzat, àbòsí yín pọ̀ sà. Mi ní case tẹ́ẹ̀tẹ́ fẹ́ dá sí i,
Pé kí ẹkẹ dá sí o. In fact, wọ́n gbọ́dọ̀ mọ bọ́mọ yẹn ṣe rìn àti ẹni tó pa ọmọ yẹn, bóyá olùṣọ́ Sẹ̀lẹ̀ ló pa o àbí bí bó ṣe rìn, wọ́n gbọ́dọ̀ mọ̀, torí arípa àwọn ọlọ́pàá. Mò ń sọ pé ọlọ́pàá Nàìjíríà, wọn ò ṣe ń trust mọ́. Don't trust Nigeria Police because wọn ò wà competent, because tọ́ má ti rí pé ẹni táwọn mọ̀ ni, ẹni tó mọ bàbá olókè kan ni, ẹjọ́ yẹn wọ́n á dẹ̀ mú, wọ́n á dẹ̀ dojú ẹ̀ kodò, wọ́n á mọ bó ṣe yẹ ká. In fact, nígbà míì gan, ẹni tó bá tún ní case ló tún máa ń kọ́lọ́pàá níṣẹ́ tá a ṣe. Kọ́lọ́pàá fẹ́ track èèyàn, kó ló ń gba 100,000. Ní ìlú tá a wà yìí, bọ́lọ́pàá bá fẹ́ track, kò tẹ̀ ní sọ fún ìgbà tó fẹ́ track ẹ, kò gbé pọ́n lọ gbé gbogbo àwọn kinní wọ̀nyẹn ni. Ìwọ lówó tracking o, ìwọ lówó everything o, responsibility ọlọ́pàá ni, kì í ṣe ẹni tó mú case wá látúnṣe tó máa san owó wọ̀nyẹn débi tọ́lọ́pàá fi ń gba 100,000 wọ́n fẹ́ track yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Oríyọmí tó wá gbé nọ́mbà síta nísìnyí, tó ní mọ́nà ẹni tó bá mọ nọ́mbà àwọn people wọ̀nyí tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí kan pe nọ́mbà wọn. Èyí tó ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin, Oríyọmí mà reject case yẹn tó lóun ò lè dá sí. Ó mà reject yẹ. Family àwọn tí kan wá ṣẹlẹ̀ sí nínú Ìlọrin ńkọ́? Jọ, ṣé wọn kì í ṣe èèyàn? Ṣùgbọ́n torí pé ó ti jẹ́ pé mùsùlùmí ni wọ́n, Oríyọmí ò lè dá sí. Àti mọ̀ bẹ́ẹ̀. Kí ló dé tó fi dá sí ọ̀rọ̀ Mohbad? Kí ló dé tí ò fi ṣe? Ṣèbí torí wípé bàbá Fálànà tó ti rí pé wọ́n ti wà together pẹ̀lú ẹ̀ ni kò fẹ́. Ah, ó mà ṣe o, Nàìjà, Nàìjà. Ẹgbọ́n tó Oríyọmí ń sọ nísìn, torí pé ìyẹn ti jẹ́ Christian nísìn, ó fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn bọ̀. Èyí tó jẹ́ ti Mùsùlùmí kò dá sí o. Ṣèbí méjèèjì ló yẹ kó dá sí. Tó bá yẹ pé lóòótọ́ ló ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, méjèèjì yẹn ló yẹ kó dá sí. A mọ̀ pé nǹkan tó tọ́ sí ni ẹni tó bá pààyàn, pípa náà la máa pa, pípa la gbọ́dọ̀ pa. A gbọ́dọ̀ máa gbáre fẹ́lẹ́bí, ká máa gbẹ́bí fáláre lórílẹ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà. Tí ìlú Ìlọrin gbé case ẹ̀ náà jáde, nígbóná bá ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn dé, ṣàgbẹ́ ní tìmọ̀ láti gbà yẹn. Orí Ìbàdàn tán náà torí sí, ṣàgbẹ́ ni tí wọ́n torí yẹn fún nílùú Ìbàdàn, àmàgbọ́n kankan. Bọ̀bọ̀ yẹn mi tẹ́jẹ̀ ń lọ, àmàgbẹ́ ní tìmọ̀. Wọ́n ti dáyé ẹ̀ dáhùn, àwọn àfáà ti paná ẹ̀ mọ́lẹ̀. A sọ fún yín pé àwọn àfáà wọ̀nyí, òkú ni wọ́n. Wọ́n ń ṣe ẹni tí ẹ kàn máa rí láwùjọ àwọn ọmọ ènìyàn. Àtà gbogbo àwọn mùsùlùmí wọ̀nyí, wọ́n ń ṣe ẹni tí ẹ kàn máa rí láwùjọ àwọn ọmọ ènìyàn. Àwọn kan wà ń bẹ̀ tí wọ́n níyì o gọ́sùmọ́ láwọn ọ̀rẹ́ tó jẹ́ mùsùlùmí dáadáa tí wọ́n ò gbé ìwà pálapàla táwọn pípù wọ̀nyí ní. Oríyọmí, alábòsí èèyàn nìyẹn. Tó o bá kì í ṣe alábòsí, dá sí ọ̀rọ̀ olùṣọ́ yìí, kó dẹ̀ tún dá sí ọ̀rọ̀ Ìlọrin. Ṣe àṣeyọrí lórí case méjèèjì yẹn, a máa gbé sàdákàrí fún ẹ tó o bá lè ṣe.
Ṣé ẹ ti gbọ́rọ̀ tí ẹni yìí sọ tó fi pe Oríyọmí Hamzat lálábòsí, wípé ó ṣe bẹ́ẹ̀, ó ń fi ìsápá kan ju bì kan lọ lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Àwọn èèyàn fi tó mi létí, wọ́n ní nígbà tí ti Abdulrahman Bello ní Kwara ṣẹlẹ̀, wọ́n Oríyọmí Hamzat dá sí i, bó tilẹ̀ jẹ́ wípé bóyá kò mú ariwo dání bíi ti eléyìí, ṣùgbọ́n eléyìí kò tí ì tó nǹkan tí a máa fi pe Oríyọmí Hamzat lálábòsí. Kò tí ì tó nǹkan tó jẹ́ wípé a máa pe èèyàn kan ní orúkọ tí kì í ṣe tirẹ̀. Ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ yìí, bá ṣe máa rí kúlẹ̀kúlẹ̀ ibi tí Quadri Ògúnbọ̀dé tó wọlé sí, òun ló yẹ kó jẹ gbogbo wa lógún. A fi ọwọ́ wé ọwọ́, ká fi ọwọ́ wé ọwọ́ ló máa ń jẹ́ kí ọwọ́ mọ̀. Àwọn ọ̀rọ̀ yìí tó ń jẹyọ lásìkò yìí kò yẹ kó jẹ́ a máa bú ẹnìkan. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ yìí dé ojú àmì bí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ṣe ti Timothy Adégòkè nígbà náà. Eléyìí gan, ẹ wá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Wọ́n sọ fún mi pé ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ LASU yìí, àwọn náà ti dá sí ọ̀rọ̀ yìí. Wọ́n ti ń pè fún ìdájọ́ òdodo lẹ́yìn tí àwọn akẹ́kọ̀ọ́, àwọn nurse lórílẹ̀‐èdè Nàìjíríà náà, lẹ́yìn tí àwọn náà ń pè fún ìdájọ́ òdodo, wọ́n ti ń sọ wípé à bí ọmọ yìí ṣe di àwátì, àwọn gbọ́dọ̀ mọ̀ o, torí pé ó yẹ kó bá àwọn akẹgbẹ́ rẹ̀ ṣe convocation èyí tí yóò bẹ̀rẹ̀ ní April 3 sí April 10. Ṣùgbọ́n ní báyìí, láti ọjọ́ 16 oṣù kìíní ló ti di àwátì, tí àwọn èèyàn kan sì ń sọ wípé pásítọ̀ kan ní agbègbè Ọ̀jọ́ area ló ṣekú pa. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní ẹni tí ń ṣe pásítọ̀ yìí, ọwọ́ òfin ó ti kàn lára, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ fún mi lásìkò yìí ní báyìí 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 wípé ọwọ́ òfin ó ti bà á. Ìgbìmọ̀ ṣàkóso ilé ẹ̀kọ́ yìí ni wọ́n ti ní mo bí mo ṣe ń rí ka ìròyìn yàjóyàjó yìí ni mo ṣe ń gbé wá sí etí ìgbọ́nyín. Àwọn management ni wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn náà ò ní dẹ̀yìn lórí ọ̀rọ̀ yìí títí ìgbà tí ìdájọ́ òdodo yóò fi lékè, bíi ti Timothy Adégòkè àti Ramon Adédoyin. Ọ̀rọ̀ yìí, ẹ̀yin èèyàn, ibi tẹ́ ẹ bá lè bá mi gbà dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Mo sọ di mímọ̀ fún yín wípé ìyá àti bàbá ọmọ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí gangan, àwọn fúnra wọn ni wọ́n tẹ ọkọ̀ létí lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat láti lọ sọ kúlẹ̀kúlẹ̀ bí ọ̀rọ̀ náà ṣe rí. Èmi náà dẹ̀ láǹfààní láti yànnàná ẹ̀ láti jẹ́ kí ẹ̀yin náà rí lénìí bí ọ̀rọ̀ náà ṣe lọ lọ́dọ̀ Oríyọmí Hamzat. Ṣùgbọ́n ọ̀tàfà tó yí dóborí, tó tafà tó wá yí dóborí, tó tafà sọ́hùn, tó wá yí odóborí, tí ọba ayé ò bá rí ẹ, ọba ọ̀run kọ́. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ohun tó ń kọ mí lóminú. Bí ti Timothy Adégòkè ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn, àṣírí padà tú Abdulrahman Bello. Ọ̀rọ̀ yẹn bó ṣe ń wáyé lọ́tún tó wá ń jẹ ọmọ ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn, wọ́n dùn mí púpọ̀, torí pé Ọlọ́run nìkan ló mọ ẹni tó ń sìn lásìkò yìí. Ṣùgbọ́n mo mọ̀ wípé ewé kan ò ní jábọ́ lára igi kọ́lọ́run bá òkè má mọ̀ sí i. Ọ̀rọ̀ yìí, bí Ọlọ́run ṣe fẹ́ ni àṣírí yẹn ṣe máa tú lẹ́yọ kọ̀ọ̀kan. Àṣírí ti bẹ̀rẹ̀ sí ní tú o, ṣùgbọ́n ìdájọ́ òdodo ló padà lékè lórí ọ̀rọ̀ yìí. Bó jẹ́ ọmọ náà ó nù ní o, bó jẹ́ ọmọ náà kú ní o, bó jẹ́ wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní o, èyíkéyìí tó bá lè jẹ́ tí wọ́n ṣe sí ọmọ náà lásìkò yìí, ẹni bá ṣe é kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Pásítọ̀ yìí, ojú gbogbo ló ti wà lára rẹ̀, torí pé ó ti parọ́ ₦1.5 million tí wọ́n rí inú àkáǹtì ẹ̀ láti inú àkáǹtì Quadri tó pẹ̀lú wọpẹ́ Thanksgiving. Nǹkan kí sẹ́ksẹ̀ rà kó o. Ọ̀rọ̀ wo ni àwọn òbí àti Oríyọmí Hamzat ni wọ́n sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí? Àwọn òbí Quadri Ògúnbọ̀dé wọ́n ṣàlàyé, gbogbo abiyamọ ayé tí oúnjẹ ọmọ bá jiná kò ní korò lẹ́nu yín láṣọba mi aláwòrán bí ẹ̀ní di àwátì lẹ́yìn tí oúnjẹ ọmọ bá jiná, tí oúnjẹ ọmọ bá tẹ̀ jiná báyìí, ọwọ́ tó ṣẹ̀kú sí lájẹ níbẹ̀ lágbọ̀rọ̀ lọ́hùn. Ìyá yẹn ń wẹkún mu ni, ìyá yẹn ń sunkún wípé ọmọ tó lọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó ṣe wàyẹ́ẹ̀kì, ó ṣe jáàmbù, ó dé ilé ẹ̀kọ́ gíga LASU, ó tún gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, wọ́n ló tún ní bísínẹ́sì tó fi ń ránra rẹ̀ lọ sí ilé ẹ̀kọ́. Họ́là ní orúkọ ìnagijẹ rẹ̀ tí àwọn olóyìnbó ń pè ní AKA. Wọ́n ló jẹ́ akíkanjú ènìyàn tó jẹ́ pé gbogbo bísínẹ́sì yìí ló fi ń ránra rẹ̀ lọ sí ilé ẹ̀kọ́. Òun wá ní àwọn èèyàn kan wá dẹ̀mí rẹ̀ légbodò. Ẹjọ́ ń bẹ lọ́rùn àrò sunkún o, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò dákẹ́. Gbogbo ṣìkàṣìkà, gbogbo ẹ̀mí tẹ̀ ń ṣiṣẹ́ láabi, ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ẹ jẹ́ ká wò ó. Ẹ̀yin tí ẹ bá lọ́kàn dáadáa, ẹ lè wo ó, torí ìyá yẹn sunkún bẹ́ẹ̀ mi gan ṣe wò ó, ó fẹ́ máa gbomijé lójú mi, ṣùgbọ́n mo ṣe ọkàn ọkùnrin ni, torí pé ohun burúkú ni kí mọ̀jẹ̀sí kó tójú ìyá rẹ̀ rí ọ̀run àrèmábọ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká bá wọn débẹ̀ bí bàbá àti ìyá Quadri Ògúnbọ̀dé Adédàmọ́lá ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́, ó yẹ bá wa débẹ̀.
Ẹ̀yin èèyàn mi, èmi ni ọmọ yín tòótọ́, Mariam Aláwìyé Nurudeen alias ọmọ bàbá gbàgede mọ̀. A ti dé pẹ̀lú Ramadan package wa lọ́dún yìí bí a ṣe máa ń ṣe lọ́dọọdún. Àti pack àwọn oríṣiríṣi oúnjẹ sínú àwọn páálí wọ̀nyí, èyí tó bẹ̀rẹ̀ látorí 15,000 tó fi dórí oní 200,000 naira. Irú kékeré páálí ọwọ́ mi yìí, òun ni oní 15,000 naira. Àwọn oúnjẹ kéékèèké ló wà nínú ẹ̀, tẹ̀lé fáwọn òṣìṣẹ́ yín, tẹ̀lé fáwọn olólùfẹ́ yín, tẹ̀lé fáwọn ẹbí yín, tó fi dórí páálí ńlá tó wà ńlẹ̀ yìí. Òun ó wá pẹ̀lú full bag of rice, oní 200,000 lòun. A ní oní 120,000, a dẹ̀ ní oní 50,000. Bí ẹ bá ṣe fẹ́ sí, oríṣiríṣi nǹkan la kó sínú ẹ̀. Bí oúnjẹ yẹn bá ṣe pọ̀ sí, òun náà ni páálí yẹn ṣe pọ̀ sí. Bẹ́ẹ̀ ṣe ń rí oríṣiríṣi, ìtó lẹ́ja, ìtó ní mílò, ìtó lóróró, gbogbo ẹ̀ pápátá láti ṣe ètò ẹ̀ fún yín láti fún àwọn èèyàn nírọ̀rùn tó wà ní Nàìjíríà yìí. Ẹ dẹ̀ ní láti sanwó delivery o, àti fi gbogbo owó delivery sínú ẹ̀. Àti wá ní èyí tó jẹ́ pé ẹ lè há ní àsàlátù ni, fún tefsir ni, abẹ́kọ̀fẹ́ fún àwọn èèyàn nínú ààwẹ̀ yìí. Ìta àti print sí, ìta print sí, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò sí bí a ṣe lè bá yín ṣe. Ẹ jọ̀ọ́, ẹ kàn sí wa lórí full nọ́mbà wa, lórí phone number wa tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa rí flyer wa lẹ́yìn fídíò yìí kẹ́ ẹ fi mọ gbogbo àwọn ètò tá a ti ṣe kalẹ̀ fún yín. Ramadan Kareem.
مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم.
Ọmọ Nàìjíríà, níbo ni Quadri Ògúnbọ̀dé àbí Ọlásùnkànmí Ògúnbọ̀dé, níbo ló wà? Àwọn ẹbí yìí bá tí mọ̀ dé ọ̀dọ̀ Oríyọmí Hamzat o. Kì í kúkú ṣe pé a ní nǹkan kan tá a dàpọ̀ ṣáájú àkókò yìí pẹ̀lú ẹbí yìí. Bàbá Quadri ló jókòó lápá ọ̀tún mi, ó lè jápá òsì lọ́dọ̀ tí pẹ̀lú bí kámẹ́rà ṣe dúró. Màmá Quadri náà jókòó ní apá àlàáfíà, ó lè jápọ̀ ọ̀tún lọ́dọ̀ yín pẹ̀lú bí kámẹ́rà ti dúró. Ṣùgbọ́n tó hàn jù ni pé ọkùnrin kan, obìnrin kan ńlẹ̀ ń wò. Bàbá ọmọ ni ó sì jọkùnrin nígbà tí ìyá ọmọ tí ó jóbìnrin. Níbo ni Quadri Ògúnbọ̀dé, níbo ló wà? Quadri èé sọmọ àgbékọ́rùn roko, ọmọ tí ó ti tó káwọn òbí rẹ̀ máa jẹun rẹ̀ ni, tí wọ́n sì ti ṣègbìyànjú. Kódà lónìí tí mò ń ṣe ètò yìí, kì í ṣe ọjọ́ tí mo yà sọ́tọ̀ láti ṣerú ètò yìí rárá. Ṣùgbọ́n téèyàn bá ṣe ọ̀dájú abiyamọ tó náà bímọ, kò gbọ́dọ̀ rí àwọn ẹbí lónìí kó sì lóun ṣètò kan kí wọ́n máa lọ. Kò ṣeé ṣe. Ìlú Èkó nìṣẹ̀lẹ̀ tá à ń sọ yìí ti ṣẹlẹ̀. Bí iṣu ṣe kú bí ọ̀bẹ ṣe bẹ́, á gbọ́ lẹ́nu bàbá àti ìyá Quadri, àwọn náà wà lórí ìkàlẹ̀ yìí. Ọmọ Nàìjíríà, níbo ni Quadri wà? Gẹ́gẹ́ mo ṣe sọ ṣáájú, ó ṣeé ṣe kí wọ́n má dọ́dọ̀ mi, ó sì ṣeé ṣe kí ó tiẹ̀ má dé orí ẹ̀rọ ayélujára rárá kọ́rọ̀ ò fi yanjú. Tó bá ṣe wípé ìgbàgbọ́ àwọn ẹbí Quadri tó bá jẹ́ pé ó mú wọn lára dá ni, ìgbàgbọ́ tí wọ́n ní lára iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílùú Èkó, níbi tí ìṣẹ̀lẹ̀ ti kọ́kọ́ ṣẹlẹ̀, pẹ̀lú tí bàbá Quadri àti àwọn ẹbí Quadri rí ń bẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Tí èèyàn bá ń bú ọlọ́pàá lójú wọn, wọ́n bọ́ sọ́lẹ̀, wọ́n mọ̀ jà ni, nítorí pé àwọn ọlọ́pàá yẹn wọ́n dúró déédéé, wọ́n ṣetán láti sọ òdodo. Ṣùgbọ́n ṣàdédé ni mọ̀gánà yí o ní ọjọ́ tí wọ́n gbàlejò ẹbí ẹni tá a fẹ̀sùn kàn, ẹni tá a fura sí, ẹni tó jẹ́ pé gbogbo ògbìyànjú wa láti wo bí Quadri ṣe rìn, orí rẹ̀ ní bọ́ sí. Níjọ́ tí ìkan nínú àwọn ẹbí rẹ̀ tí wọ́n wá sí iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n dàpọ̀ ìfúnra wọn, tí wọ́n sì ń bá àwọn ẹbí yìí sọ̀rọ̀ bí kọ́rọ̀ yanjú. Àwọn ẹbí ní àwọn ọmọ jàǹtà wọn, ẹnìkan kọ́ ọmọ sí àwọn, àní káwọn sàrọ̀ ọmọ àwọn, tí wọ́n bá ti rọ́mọ àwọn, kálukú ọmọ lọlé rẹ̀. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú àti rọ́mọ àwọn ní ń tọ́ka sí ọmọ tẹ́ ẹ lẹ́ẹ̀jẹ́ ẹbí rẹ̀ yìí tẹ́ ẹ bá wà yìí lọ́jọ́ tá à ń sọ yìí.
Àwọn onítọ̀hún ò fira wọn hàn gẹ́gẹ́ bí ọlọ́pàá rárá o. Wọ́n kàn fira wọn hàn gẹ́gẹ́ bí ẹbí tó gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ tó sì lọ ni. Kódà nù ọ̀rọ̀ tán sọ fún wọn ni pé wọ́n ní ọmọ wọn kan ṣẹ̀ o, níyà rẹ̀ bá dé tọlọ́pàá ní wọ́n bá wọ́n ti ti ọmọ mọ́lé, wọ́n bá tó ti ìyá náà mọ́lé. Irú ẹ̀ṣẹ̀ tọ́ṣẹ̀ wọ́n ní wọ́n sọ fáwọn. Àwọn yẹn lọ lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n wà yìí, wọ́n wá ní kán jẹ́ káwọn ó gbé ẹjọ́ yìí lọ sí pàǹtí níbi tí wọ́n ti rẹ́jọ́ ọ̀hún ṣe dáadáa. Wọ́n gbẹ́jọ́ lọ lóòótọ́ o, wọ́n dé pàǹtí. Nígbà wọ́n dé pàǹtí ńkọ́, ọkùnrin jóòní tó wá bá wọn níléeṣẹ́ ọlọ́pàá jóòní tí wọ́n kọ́kọ́ wà, wọ́n bá pàdé ní pàǹtí pẹ̀lú aṣọ ọlọ́pàá lọ́rùn rẹ̀. Àtijọ́ náà lọ̀rọ̀ tí á yé àwọn ẹbí Quadri mọ́ nígbà gbogbo nǹkan tiẹ̀ tún wá fọ́jú pọ̀. Lọ́pọ̀lọpọ̀ yẹn wá ń gbé lórí ẹ̀rọ ayélujára pé wọ́n wú òkú ọmọkùnrin tí wọ́n wá nílé ìjọsìn yìí. Ẹni tí ń ṣe olùdarí ilé ìjọsìn òun rèé, ọmọ rẹ̀ tí wọ́n mú òun rèé, òkú ọmọ tí wọ́n ń wá wọ́n ti wú. Bàbá Quadri àtàwọn ẹbí Quadri tún padà sí tọlọ́pàá o ní pàǹtí pé wọ́n ní wọ́n wú òkú ọmọ wọn, àwọn òwò òkú ọmọ kankan. Ebi iléeṣẹ́ ọlọ́pàá làwà yìí, àwọn ń ṣèwádìí tàwọn lọ́wọ́ ohun tó wo àwọn tó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń pe bàbá Quadri lójoojúmọ́ pé ṣé ẹ gbọ́ pé wọ́n ti wókù ọmọ yín ṣọ́ọ̀ṣì ni? Bàbá Quadri ò sí ńbẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n tún pe bàbá Quadri pé ṣé ẹ gbọ́ ni? Bàbá Quadri láwọn ọlọ́pàá ní kò rí bẹ́ẹ̀, èwo láwàá nígbàgbọ́. Bẹ́ẹ̀ agbègbè ibi táwọn ọmọ iléèwé ń gbé nílé ìjọsìn tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mọ Quadri rí tí wọ́n tún gbé agbègbè yẹn tán jẹ́ akẹ́kọ̀ọ́ nǹkan kan náà tún pe bàbá pé à ní tí wọ́n rí ni wọ́n ń sọ o, èyí òkú Quadri àárí, àyè Quadri àárí, gbogbo àwa tiẹ̀ wàá mọ bí ọ̀rọ̀ dé dúró mọ́ gan-an. Lẹ́rú wá ń ba àwọn ẹbí Quadri pé ṣé kìí ṣe pé omi ti tẹ̀ ìwọ̀gbìn, tọrọrọ̀ ò yá wọn mọ́ gan-an níléeṣẹ́ ọlọ́pàá. Ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tá. Ìdí nìyẹn tí mo fi sọ pé ọ̀rọ̀ yìí bá ti débì yìí tí kì í bá ṣe pé èkúrú ti tẹ̀yìn ó ní fàǹfà. Ẹ já lọ sọ́dọ̀ bàbá àti ìyá Quadri kí wọ́n ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ fún wa gan-an. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà tá a bá ń ta ẹja mọ̀ tọ́ o, kọ́mọ̀ bá dẹrun onídìí ni o. Torí Saheed Òṣùpá sọ pé tá a bá ní kọ̀ọ̀kan wá a lè sọ. Torí ń tọ́kàn lónìí àmọ́ bóyá kíkàn tọ́kàn náà ni ó padà wá kàn wá náà. Àbúrò oníkẹ́ni kankan nu wa o. Ẹ já lọ sọ́dọ̀ bàbá àti ìyá Quadri. Ẹ kú kalẹ̀. Ẹ rọra sà.
Káàbọ̀ sà.
Yes sir.
Orúkọ tèmi ni Ìdòwú Ògúnbọ̀dé.
Ẹ bá sọ̀rọ̀ sókè dáadáa.
Orúkọ tèmi ni Ìdòwú Ògúnbọ̀dé. Ọmọ mi jẹ́ Quadri Ọlásùnkànmí Ògúnbọ̀dé. Ó ń lọ sí school LASU ní Èkó. Ní ọjọ́ Thursday on the 16 ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. So wọ́n ní ó jáde, ó ti dé láti school torí ó ní ṣọ́ọ̀bù ní school tó ń ṣe kọ̀ǹpútà. So wọ́n ló ti dé, ó ti wálé ní nǹkan bíi 6. Wọ́n ní girlfriend ẹ̀ wá pè pé òun strong o, kó bá òun ra oúnjẹ wá. Oúnjẹ ló lọ rà fún girlfriend ẹ̀ tó ń padà bọ̀ lé ní alẹ́ nǹkan bíi around 9. Wọ́n ní wọ́n dá dúró níwájú ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀. Àbádẹ́ wà níwájú ṣọ́ọ̀ṣì yẹn sí ilé tó ń gbé kò ju bí ìṣẹ́jú 2 sí ìṣẹ́jú 3 lọ kó dé ilé tó ń gbé. So láti bẹ̀ ni wọ́n ti ṣẹlẹ̀. Àwọn aráalé wọn ò rí. Wọ́n bá pe àbúrò ẹ̀ tó wà ní Ìbàdàn tó ń school ní Ìbàdàn pé wọ́n ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ o níjọ́ Friday. Ìyẹn bá pè mí. So bó di Saturday, a bá gbéra ó di Èkó. Ìgbà tá máa dé Èkó, àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wá pè pé wọ́n ti wà ní police station Ọjọ́. Ìgbà tá wá dé police station Ọjọ́, a bá wọn bí tí girlfriend yẹn ń ṣe statement lọ́wọ́ wípé ní Ọjọ́, bẹ́ẹ̀ ni Ọjọ́ police station, pé ó ń ṣe statement lọ́wọ́ pé òun lòun pè pé kó bá òun ra oúnjẹ wá pé òun strong.
Ìyẹn Ọ̀jọ́ tí wọ́n máa ń pè lọ́jọ́ Ọ̀jọ́ lẹ́kọ̀ọ́.
Nígbà tó dẹ̀ ń bọ̀, ọ̀nà lòun ti pàdé ẹ̀ tó ti gbé oúnjẹ yẹn fún òun tó ti padà sílé. Pé but òun àti ẹ̀jọ́ wa ń sọ̀rọ̀ lọ lórí fóònù. Bí wọ́n ṣe jọ ń sọ̀rọ̀ lọ lọ́wọ́, ó ní òun ó wá sọ fún pé kóun bá òun kọ́ ti ọ̀rọ̀ táwọn sọ lọ́wọ́ pé kó bá òun pa fóun pé àwọn kan dá òun dúró wá gbà àwọn olóde dúró ń bolo wà pé òun ti wà níwájú ṣọ́ọ̀ṣì náà kan fẹ́ bá òun sọ̀rọ̀ níwájú ṣọ́ọ̀ṣì bo ó níwájú ṣọ́ọ̀ṣì káwọn tó délé tóun gbé. So ibẹ̀ ni ìyẹn ti pa fóònù. So láfítà yẹn Ó pe mọ́mí ẹ̀ nǹkan bí around 9, 20 after 9, pé kí mọ́mí òun send 10,000 sí òun. Yẹ wá ní kí ló fẹ́ fowó ṣe time yẹn, wá ní òun fẹ́ lówó yẹn ni. Mọ́mí ẹ̀ ní ilẹ̀ ti ṣú o, òun ò lè send alátorí fóònù, pé ẹ̀ tó lè dé báwọn send ẹ̀, ó ti lọ lé o, pé wá lè dàrọ́ la. Ó ní kó má worry, pé òun á pe àwọn ọ̀rẹ́ òun. Ọ̀rẹ́ tó wá pé náà jẹ́ kó máa yé wa pé ó pe òun ní after 9, nǹkan bí after 9 yẹn náà, ó ń béèrè pé òun yá wọn ní 10,000 àpà, kí ló fẹ́ fowó ṣe náà, pé òun fẹ́ fi ṣe generator ni, pé òun wá ń gbọ́ táwọn kan ń pè pé ọ̀làs ọ̀làs ọ̀làs, pé kó dá wọn lóhùn. So láti bẹ̀ a ò rí. Ìgbà tí wọ́n dé police station, wọ́n ṣe statement, bàbá bẹ̀rẹ̀ sí wá, wọ́n wá ní pé kò sí nǹkan lè ṣe, pé ká lọ track number ẹ̀, pé tá a bá ti lè track number. So àpò ń bẹ̀, a lọ sílé ọ̀dọ̀ ẹ̀ pé bóyá wọ́n lock ilẹ̀kùn mọ́mọ́ lé ni wọ́n fi ń dá wà láàmú kankan. Mo ṣàjálẹ̀kùn room ẹ̀, a ò bá ní kankan nù yàrá ẹ̀. Àpadà ìgbà tí wọ́n ń bọ̀, wọ́n á gba wájú ṣọ́ọ̀ṣì yẹn, mo dẹ̀ kí wọn pé ẹ káàsán, ẹ káàsán. Mo wọnú ṣọ́ọ̀ṣì yẹn pé ẹjọ́ wọ́n níjọ́ Thursday lálẹ́ bíi pé nǹkan kan ṣẹlẹ̀, bíi pé ọmọ mi ọkùnrin Quadri lórúkọ Ọlásùnkànmí, pé Ọlásì ni gbogbo wọn mọ̀ sí mẹ́yẹn, pé ó ń lọlé. Wọ́n tó wà ní ṣọ́ọ̀ṣì yẹn ní àwọn ò rí nǹkan kan, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ bíi o. So a dẹ̀ padà, a lọ sí police station yẹn, wọ́n sọ wọn pé a lè track kìíní ẹ̀ mọ́ ní Saturday, pé ó sì di Monday. Tó wá di Monday ká máa bọ̀. Bó wá di Monday, mo pa kó mbẹ̀. Bó wá di Monday, mo á padà lọ sí police station yẹn, wọ́n ní ká lọ san ₦100,000, wọ́n máa bá fi track, àsan ₦100,000. Wọ́n bẹ̀rẹ̀ track yẹn. Ìgbà tí wọ́n ṣe track yẹn, gbogbo àwọn tí ó ń pè nígbà tá a ti rí òun ni track yẹn mú. Wọ́n á sọ fún àpà àwọn nọ́mbà tí ẹ kọjọ yìí, àwọn nọ́mbà èèyàn wa tí wọ́n ń pè ní, pé kò sí nọ́mbà outside inú gbogbo nọ́mbà tí wọ́n fi ń pè yìí tẹ́ track jáde. So àbúrò ẹ̀ wá ní pé kó jẹ́ pé òun lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, pé òun lọ sí ilẹ̀kùn ṣọ́ọ̀bù ẹ̀, pé laptop ẹ̀ mọ̀ nǹkan tó máa lọ ṣe lórí ẹ̀. Ìyẹn wá lọ sí ṣọ́ọ̀bù ẹ̀, ó lọ gbé laptop ẹ̀, ó wá wo laptop ẹ̀, ó fẹ́ fi wo account balance ẹ̀gbọ́n ẹ̀. Ó wá ₦100, ó send owó yẹn sínú account ẹ̀ pé a gbé balance wá. Ìgbà tí yẹn máa gbé balance wá, ló jẹ́ pé owó tó fi sínú ẹ̀ náà ni báǹkì jẹ́ ní account ẹ̀ gbé padà, pé ₦100 tó fi sínú ẹ̀, pé kóun fi lè wo balance ẹ̀gbọ́n lórí pé wọ́n ti yọ owó ẹ̀gbọ́n gbà. Àwa lọ sí police, àwa lọ complain fún wọn, wọ́n á ní pé ká lọ sí báǹkì lọ gba payment account àbáná ṣe ń pè. So wọ́n ṣàṣe gbogbo nǹkan yẹn. Ìgbà tí wọ́n máa lọ ṣe orúkọ tí àwọn tó wá ṣe owó yẹn jáde, on the 16 ni wọ́n gbé láàánú àti rí iná nípa ibi tó dé níwájú ṣọ́ọ̀ṣì yẹn. Ìgbà tí wọ́n máa ṣe owó yẹn, wọ́n ṣe ní 17 after 2 a.m., 20 after 2 a.m. ni wọ́n ti ṣe owó yẹn jáde kó nínú account ẹ̀. Wọ́n ṣe jáde sínú account Sheriff lórúkọ ọmọ yẹn jẹ́. So wọ́n ṣá track nọ́mbà yẹn, nọ́mbà tó ṣe dé tí Sheriff yẹn lò ló kọ́kọ́ ṣe káàdì ₦10,000 sí. Pàtó ṣe káàdì ₦10,000 sí, nọ́mbà yẹn ni báǹkì print jáde pẹ̀lú nǹkan yẹn. Wọ́n wá lọ mú nọ́mbà yẹn, àwa lọ track. Èèyàn wá kọ́ wà lábẹ́òkúta wá pé owó tí wọ́n gbà lọ́wọ́ alẹ́kọ̀ọ́ yẹn, track yẹn ti pọ̀, pé àwọn anẹ́nìkan tó lè bá a ṣe ní Abẹ́òkúta nígbà ní ká send 50,000 sí wọn. A send 50,000, wọ́n bá a ṣe track yẹn. Àwọn nọ́mbà tí track yẹn wá gbé wá, wọ́n á rí àwọn tí ó ń pè jù nínú ẹ̀. Ọmọ gẹ́ẹ̀ kan wà ń bẹ̀, ìyá ẹ̀ wà ń bẹ̀, àwọn ọ̀rẹ́ náà wà ń bẹ̀, but ẹni tó ń pè jù, ọmọ gẹ́ẹ̀ nǹkan ló ń pè jù, jọjọ́ ń pera wọn jù. Wọ́n wá ní pé wọ́n ṣàpè nọ́mbà yẹn, wọ́n rí pé obìnrin ni. Wọ́n wá ní pé kọ́ ọmọ mi ọkùnrin yẹn, àbúrò ẹ̀ tá à ń wáyìí, pé kó tò sí ọmọ yẹn. Ìgbà tó tò sí ẹ̀ pé òun like ẹ̀, pé wọ́n á ní pé bó ló ti rí nọ́mbà, pé àwọn kan ló fún nọ́mbà, ọ̀nà lòun gba nọ́mbà lọ, pé òun like ẹ̀, òun fẹ́ fẹ́. So ó ṣàdá yẹn lóhùn. Wọ́n á ní kẹ́yìn ọmọ mi ẹ send picture sí òun. Ìyẹn send picture kan sí ìyẹn náà. Wọ́n á ní pé kó send picture tiẹ̀ náà wá. Ìgbà tó máa send picture wá, ó wá ṣe fídíò pẹ̀lú picture tó send yẹn. Ó wá jẹ́ wájú ṣọ́ọ̀ṣì ibi tọ́mọ yẹn dé gangan, tọ́mọ mi dé gangan ló ti ṣe ní àbúrò wa sọ gbà, "Daddy mi, ẹ wo kíní ibi tọ́mọ, ibi tí ẹ̀gbọ́n dé, ẹ̀gbọ́n dé gangan ni." Tọ́ sọ pé ẹ̀gbọ́n dé gangan wájú ṣọ́ọ̀ṣì. Tàbá máa wájú ṣọ́ọ̀ṣì, ẹ̀gbọ́n máa ń ṣe pósì yẹn ṣe là ń wọlé tí ọmọ mi ń gbé ní ìsàlẹ̀. So láti ibẹ̀, a bẹ̀rẹ̀ sí atarabọ̀, a bẹ̀rẹ̀ sí náwó, a bẹ̀rẹ̀ sí wá. Gbà tí wọ́n máa di Thursday, wọ́n lọ mọ́ ọmọlédì yẹn. Ó ní kó ọmọlédì yẹn ṣe owó sí òun. Lédi yẹn ní pé kó send owó sórí account lórí fóònù fóònù, kó ra káàdì fún ọmọ mi, ra káàdì 1,000 fún. Ó tún ní kó ṣe data fún, ó tún ṣe data 1,000 fún. Ṣùgbọ́n á di Thursday, wá ní kó wá pàdé òun nínú school lásùnbẹ̀. Gbàtọ́ á lọ pàdé ẹ̀ nígbà bíi 3 yẹn, àwọn ọlọ́pàá wọn jọ lọ ni. Bóun dẹ̀ ṣe rí àwọn ọlọ́pàá bá mọ̀ bọ̀ ní police station. Bóyá police station, wọ́n wá dá nọ́mbà bọ̀bọ̀ tí ó ṣòwò jáde yẹn, wọ́n dá yẹn lórí fóònù yẹn, wọ́n rí pé ògbórúkọ bọ́ọ̀ yẹn wá. Wọ́n béèrè pé bó ló ti mọ̀ wá ní ṣọ́ọ̀ṣì àwọn lòun ti mọ̀, pé mo ló ń gbé, ó náà mọ̀ ibi tó ń gbé, ṣùgbọ́n mo mọ ilé bàbá ẹ̀. Ojú ẹsẹ̀ wọn bá bọ́ sínú mọ́tò padà.
Wọ́n gbá gbé lọ lé bàbá ẹ̀. Wọ́n yé délé bàbá ẹ̀, wọ́n bá bàbá ọmọ yẹn lé. Wọ́n béèrè pé ọmọ yín báyìí báyìí náà béèrè. Bàbá ní à nǹkan tó bá fọwọ́ rẹ̀ fà lọ́dọ̀ ọlọ́pàá kó lọ dáhùn pé kò sí tó kàn mú un. So wọ́n wá mú wọ́n pa bẹ́ẹ̀ fún pè jáde fún àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá bá mú wọ́n mú dé police station. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ní ní àkáǹtì? Ó náà ló ní. Ta ló ṣe owó sínú àkáǹtì ẹ̀? Ó náà mẹ́ni tó ṣe owó sàkáǹtì òun. Ó náà mẹ́ni tí ó ṣe owó sàkáǹtì òun. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ tiẹ̀, wọ́n bẹ̀ ní ẹ̀kí gbọ́kàn. So kò jẹ́wọ́. Bódíjọ́ kejì ló ṣe àwọn sọ fún ẹ pé ẹnìkan ní fashion designer lòun ń ṣe, òun máa ń ta materials nǹkan kan, pé àwọn tó sẹ́ni ó sì òun mọ̀ wọn. Àwọn béèrè pé báwo ni èèyàn ṣe máa ṣòwò sí ẹ tó di mẹ́ni tí ó ṣòwò sí ẹ? Ọlọ́pàá ṣàfihàn ìjọ yẹn. Ọmọ lédi yẹn wà níbẹ̀ tí tá a fi mú. Gbà tí wọ́n lọ sáàṣì ilé bọ́ọ̀ yẹn, wọ́n gba ṣọ́ọ̀ṣì ní ilé ṣọ́ọ̀ṣì ọmọ gẹ́ yẹn. Gbà tó débẹ̀, bàbá ẹ̀ wá tẹ̀lé wọn padà wá sí police station. Gbà tó wá di ọwọ́ alẹ́ nígbà bíi to 7, wọ́n ti fẹ́ release, àwọn ọlọ́pàá fẹ́ release ọmọbìnrin tí wọ́n fi mú sheriff. Gbà tó wá lọ sọ fún DPO, DPO wá ní pé kán máa fi ọmọ yẹn lẹ̀, pé first suspect ni o, pé kán lọ lọ́ọ̀kẹ́. Àwọn ọlọ́pàá wá lọ sọ fún bàbá ọmọ yẹn pé wọ́n máa tọ ọmọ ẹ mọ́lẹ̀ lọ́rọ̀ à ń jẹ wá fún ọmọ ẹ o. Bí bàbá ṣe dìde, bó ṣe lọ nìyẹn, kò padà wá. Bó wá díjọ́ kejì láàárọ̀ alẹ́ ìdìmọ̀lá àti jí débẹ̀ nígbà bíi 8, àwọn ọlọ́pàá yẹn bá wa ń bẹ̀ gan ni. So ìgbà tó wá di pé wọ́n á lọ mọ́ ọmọ yẹn jáde nínú cell, wọ́n á ní kó ṣe statement. Statement yẹn ló wá ń ṣe, ló wá kọ orúkọ bàbá ẹ̀. Wọ́n wá rí pé orúkọ tó kọ yẹn, orúkọ bàbá ẹ̀ tó kọ yẹn, ó wà ní orúkọ ẹni tí wọ́n kọ́kọ́ ṣe owó sí nígbà tí wọ́n ṣe owó jáde kúrò nínú àkáǹtì ọmọ mi, ọmọ tá à ń wá, pé alàgbà yẹn náà kọ́kọ́ ṣe owó sí. Wọ́n bá pè. Gbà tán pè láti nǹkan bíi 10 àárọ̀, nǹkan bíi 5 ìrọ̀lẹ́ ló ṣẹ̀ dé. Gbà tó dẹ̀ débẹ̀, wọ́n bá ń bèrè rẹ̀ pé ta ló ní orúkọ yìí? Ó ní òun ni. Ta ló ṣe owó sí? Wàá ń ṣe mẹ́ẹ̀mẹ́ẹ̀mẹ́. Ọlọ́pàá ní à síbí yẹ sọ pé ẹ̀ mọ ọmọ yìí nígbà tí wọ́n mọ ọmọ yìí débi lánàá, tẹ sọ pé kékeré lẹ ti rọ ọmọ yìí gbẹ̀yìn, báwo lọmọ ṣe jẹ́ wá ní ẹ ṣọ́ọ̀ṣì àwọn ló ń wá nǹkan kan. Gbọ̀tán lọ bàbá wọn ṣàkí ọmọ ẹ mọ́lẹ̀, wọ́n mú òun náà, wọ́n sínú sẹ́ẹ̀lì. Gbòdìjọ́ kejì, ó jẹ́ Saturday, tí Friday náà ti mú alàgbà yẹn, wọ́n fi wọn méjì sínú ẹ̀. Gbòdì Saturday, wọ́n ṣàkó wọn síta, wọ́n tún béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Nǹkan kan náà ni alàgbà yẹn sọ, wọ́n sọ pé yẹn ó ṣe ó sì òun fẹ́ ṣe fẹ́ǹsì lọ́mọ yẹn ṣe ó sì òun. Àwọn ọlọ́pàá yẹn ń béèrè lọ́wọ́ pé báwo ló ṣe máa ṣòwò sí ní òru tí ò ṣe ṣe ní ojúmọmọ? Ó yẹ jẹ́ táìmù tí ọmọ ìṣòwò jáde nínú àkáǹtì alákáǹtì ló ṣòwò sẹ́yìn náà. Sọ wọ́n ṣàwà nínú sẹ́ẹ̀lì bẹ́ẹ̀. Bọ̀ nígbà àjọ tí àwọn ọlọ́pàá yẹn, ọmọ yẹn ṣòwò sí màmá ẹ̀, Sheriff lórúkọ ọmọ yẹn jẹ́, Sheriff Rabiu. Ó ṣòwò sí màmá ẹ̀, ó ṣòwò sí alàgbà, àwọn ọ̀rẹ́ tó ṣòwò sí bíi 300, 200, àwọn tó bíi márùn tó ṣe owó sí. So gbàtí àwọn ọlọ́pàá yẹn bá bẹ̀rẹ̀ sí brain yẹn, ló wá sọ fún yẹn pé àwọn ọ̀rẹ́ òun ló mú fóònù yẹn wá bá òun nílé pé kóun bá wọn ṣe owó orí ẹ̀ jáde. Bọ́lá àwọn ọ̀rẹ́ ẹ̀ wà, ó ní òun mọ̀bí tó ń gbé, òun ò mọ̀bí kankan. So gbàtà àwọn ọlọ́pàá tó wà ní ọjọ́ yẹn tó rí pé wàhálà àwọn ṣọ́ọ̀ṣì yẹn ti ń fẹ́ pọ̀ jù, wọ́n ní àwọn máa transfer ìjọ yẹn kúrò níbẹ̀, pé wọ́n ti lọ sáré lọ gba lọ́ọ̀yà yẹ kó lè béèlì alàgbà yẹn. Gbàtà yẹn sọ fún wa pé tó bá di Monday o, àwọn máa gbẹ́jọ́ yẹn lọ sí Ìkẹjà, àwọn máa transfer lọ sí Ìkẹjà o, pé ká lọ wúwo mọ́tò wa, ọkọ̀ tó máa fi gba mọ́tò tó máa gbé wọn lọ ṣáà, ká lọ wá 80,000 wa, lọ wúwo fún wọn. Mo wá di Monday báyìí, bí èmi ṣe padà débẹ̀ Monday, ó dé lọ bí ọ̀sẹ̀ kẹta, wọ́n sọ wáyé pé wọ́n lọ sí Ìkẹjà mọ́, pé Onípàǹtí ni wọ́n ń gbé wa lọ. Then nígbà tí wọ́n mú ọmọ yẹn jọ Friday, yẹ́ ẹ̀ wọ́n pè yẹ́ ẹ̀ náà, yẹ́ ẹ̀ náà wá, wọ́n mú yẹ́ ẹ̀. Gbàtọ́ mú yẹ́ ẹ̀, ìyẹn ti pe àwọn bóyá àwọn family wọn, ó ti pè wọ́n kó tó máa bọ̀, torí wọ́n kàn sọ pé wọ́n mọ́ ọmọ òun. So gbàtọ́ àwọn ọkùnrin mẹ́ta kan wá wá, wọ́n wá débẹ̀, wọ́n rí pé wọ́n ti mú ọmọ yẹn, wọ́n ti mọ́lé, wọ́n ti tìyẹ́ ẹ̀ náà mọ́lé. Àwọn náà tún pìtì wa pa èèyàn là ń wá nǹkan kan. Wọ́n dẹ̀ gba fóònù nọ́mbà ọmọ mi yẹn lọ́wọ́ ọlọ́pàá pé àwọn náà máa lọ tíráàkì nọ́mbà yẹn, bó bá ṣe jẹ́ àwọn wá fún wọn lésì. So ìgbà tó wá di Monday tó gbé wa lọ sí pàǹtí yẹn, bá ṣe dé pàǹtí tá a wọnú ilé tó ti fà wá lé àwọn tó máa ṣe kéèsì yẹn lọ́wọ́, a kàn rí bọ̀bọ̀ tó wá sí ọjọ́ yẹn pẹ̀lú yúnífọ̀mù lọ́rùn. Lọ́mọ máa sọ pé ẹni tó wá sí ọjọ́ ní wá bá ìyá ọmọ yẹn, ìyá ṣẹ̀rífù nìyẹn o. So ó kàn wá súnmọ́ ṣẹ̀rífù yẹn, wá sọ pé ìwọ ọwọ́ ti tó ẹ́ bí nísìn, gbogbo nǹkan gbà tó wù ó ṣáà sọ lójú wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé péyàn máa pítí èèyàn. So ó dẹ̀ kú mbẹ̀, ó lọ tiẹ̀. Ìjọ yẹn ṣá bẹ̀rẹ̀ sí Àwọn yẹn náà ní ká lọ wó wá pé wọ́n máa track àwọn nọ́mbà, pé ọmọ yẹn ó ti jẹ́wọ́ fáwọn pé ó ti sọ àwọn nọ́mbà ọ̀rẹ́ fún wọn kankan. Wọ́n yà ń ṣe case yẹn, bọ́n ṣe ń ṣe kò tẹ́ mi lọ́rùn. Kàn níjọ́ kan wá padà báyé ń lọ tá à ń bọ̀ lójoojúmọ́ bẹ̀. Wọ́n dẹ̀ mo á sọ fún wọn pa nǹkan tẹ́ ń ṣe yìí kò pé mi, kò ọmọ là ń wá yìí, ó ti lọ bí a month, ó ti lé ní 15 days báyìí, a ò rọmọ, a ò rí nǹkan kan, a ò gbọ́rọ̀ ẹ̀. Ọmọ tó yí a ti rí owó nínú àkáǹtì ẹ̀ rí, wọ́n béèrè pé mo ní ọmọ wà lọ́wọ́ ẹ̀, pé kán gba fóònù ẹ̀, kán tiẹ̀ tú fóònù ẹ̀ wò pé ibi tí ọmọ bá wà ó lè ní ẹnìkan tọ́jọ́ wà lẹ́nu tọ́jọ́ ṣe nǹkan yìí. Aṣá mọ àwọn ọ̀rẹ́. Ìgbà tán máa lọ mú fóònù ọmọ ẹ̀, mi mo ní kán lọ mú fóònù ẹ̀, kán tú fóònù ẹ̀. Ìgbà tán máa lọ tú fóònù ọmọ ẹ̀ wò, wọ́n rí pé ọmọ yẹn ṣáàtì pẹ̀lú àwọn ọ̀rẹ́ pé matter yẹn, matter yẹn. So ibi náà ṣáàtì ń wo fóònù yẹn, wọ́n rí ibi tí ọmọ yẹn ti mú ìbọn dání, tó gbé ìbọn dání nínú fóònù ẹ̀ tó nínú píkṣọ̀ tó yà sórí fóònù. Wọ́n á bèèrè lọ́wọ́ pé báwo ló ṣe wá, sọ pé cult làwọn. Wọ́n náà ẹ̀yìn mélòó ni? Wọ́n sọ pé mẹ́fà làwọn, pé ṣọ́ọ̀ṣì alàgbà yẹn gangan làwọn tí ń ṣe méjì, ibẹ̀ làwọn tí ń pàdé, pé lídà àwọn gangan ni alàgbà. Rẹ̀ ṣàṣùmí ọlọ́pàá yẹn ṣàṣọ fún pé kí má rí wọn máa ṣiṣẹ́. Mo sunkún jáde níbẹ̀ ìjọ yẹn ni mo sunkún jáde. Àdẹ̀gbéra àwálé, padà sábẹ́òkúta. Wọ́n tún pè wá pé ká wá, àtúnpadà lọ. But wọ́n ṣàṣe ń ṣe wá, kò pè mí, kò pè mí rárá. Kò ọmọ ni mò ń wá, kò ń ṣe ẹran ẹran èèyàn bá sọnù èèyàn máa wà. Mo ṣá bẹ̀rẹ̀ sí dáàbò, mo bẹ̀rẹ̀ sí dáàbò kiri, mo wọ́ ọmọ mi, mi ò rí. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí yí wa báyìí, ọkọ̀ darí wa kiri àwọn ọmọ kan tí wọ́n lè ṣe. But láti Thursday, Friday tó kọjá yìí làwọn èèyàn ti ń pè mí lórí fóònù pé à wọ́n rí nǹkan tó ń post jáde o. Àwọn ọmọ school tó wà níbi dé wọn náà ládùúgbò bẹ̀ wọ́n ń pè mí pé wọ́n ti wá wú òkú kan o, àwọn ọmọ òkú tó wú lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì o, bóyá ọmọ kó máa lọ jẹ́ ọ̀làsì ọ̀làsì ni o. But mo wá di ijọ́ Saturday, àwọn rí post lóríṣiríṣi lórí WhatsApp, lórí àbí lórí Facebook àti lórí wàhálà yìí kan. Mo ti ta mọ́tò mi, kò sówó lọ́wọ́ wá dá lè fi ṣe case kan ní kankan. Mo ti ta mọ́tò mi torí kíní, mo ò rọ́mọ́ mi, mi ò rí àwòrán pé ara yẹ ọmọ Nàìjíríà kan gbà mí o, kó ṣàánú mi o, mi ò níṣẹ́ kankan lọ́wọ́ o, kó ṣàánú mi. Ọmọ ti ṣe tán school, ó dẹ̀ ṣe kiri ló kú school báyìí. Kò sí kankan lọ́wọ́ wọn mọ́ o, kó jẹ́ ọmọ Nàìjíríà kan gbà mí, kó ṣàánú mi báyìí o, mi ò rókun ọmọ mi, mi ò ráàyè ẹ o, mi ò mọ̀ bí ó gbọ́ ọmọ mi sí o, kó ṣàánú mi báyìí. Ọlọ́pàá àmọ́ ọkọ̀ ọlọ́pàá ń ṣe o, àmọ́ tọ́lọ́pàá yé lórí ọmọ mi bàbá yìí ò yé mi mọ́ o. Ojoojúmọ́ ló ń pè mí àná báyìí, oríṣiríṣi náà wá mi kàn mí lé pé kí wo kí wo kí wo ọmọ mi ní à tó pòsè lóríṣiríṣi, kó ṣàánú mi báyìí. Mi ò rọ mi kọ́ ọmọ Nàìjíríà kó gbà mí o, ó gbé láti gbìyànjú o.
Ìgbà tẹ́ gbọ́ pé tẹ́ rí wọ́n pè lórí fóònù pé wọ́n rí wọ́n ti wá wó òkú sẹ́yìn ọ̀pọ̀lọpàá ńgbà náà ni.
A pe ọlọ́pàá níjọ́ Sunday. Mo fi fóònù pásọ àgbọn, mo fi pe ọlọ́pàá tó wà ní ṣáàjì case ẹ̀ wípé àgbọn nǹkan báyìí kan báyìí. Wọ́n dẹ̀ ní kó sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé ta ló ń sọ nǹkan yẹn fún wa, pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni, pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé báwo ni àwọn ṣọ́ máa lọ wókò ọmọ tí wọ́n ní mú bàbá ọmọ àbáwọn family ẹ̀ lọ síbẹ̀. Wọ́n ní rárá, ká má gbàgbọ́, ká má ṣe kankan, kán jọ torí Ọlọ́run, kò yé wa mọ́ náà ni mo ṣe wá síbí. Kán jọ o, kán ṣàánú wa báyìí o. Àwọn èèyàn wa tó ti gbìyànjú lórí wa pọ̀ gan, tó ti gbìyànjú lórí wa, gbogbo bí a ti jẹ gbèsè tó rẹ̀, kò sówó kankan lọ́wọ́ wa torí mọ́tò tí mò ń lò mo ti ta, mo ti ta, mo ti yẹ kankan lọ́wọ́. Bíríkìlà ni mo ń ṣe, bíríkìlà ni mo ń ṣe o. Mo ti ta mọ́tò mi, mi ò rọ́mọ mi torí ọmọ mi mo ṣe ta mọ́tò mi pé wọ́n mi ti bá kì í tiẹ̀ ní rọ́mọ mi. Gbogbo bí mo ṣe dààmú tó àrùn rọ́mọ o ti lé lóṣù oṣù kejì ló ń lọ yìí o, láti ọdún 16 January òun náà ti jí mi lọ́mọ gbé wa, àríkù àrá yẹ o. Ọmọ Nàìjíríà kan ṣàánú mi, kan gbà mí báyìí o.
Àwọn tí wọ́n ń pè yín yẹn, tí wọ́n ń pè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ṣé àgbègbè ibi tí wọ́n ti
Àwọn tó wà níbi school àdúgbò wọn ni bí wọ́n bọ́ ti get number, bóyá gbà tí wọ́n ọmọ mi ti post kíní ẹ̀ síta pé wọ́n ń wá ọmọ, à ń wá ọmọ, pé ó miss, pé bóyá ẹni tó bá rí kọ́ máa pé bàbá àbí yẹ náà ṣe send àwọn nọ́mbà yẹn sí wọn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí pè mí lóríṣiríṣi. Gbogbo àwọn tó mọ̀ wá, àwọn family tó mọ̀ wá, tó mọ̀ family wa náà ló bẹ̀rẹ̀ sí pè wá, títí kan London kan ló pè wá pé àwọn rí nǹkan báyìí, rí nǹkan báyìí, pé ọmọ mi ò rọ́mọ mi, kọ́ ṣàánú mi báyìí o, kọ́ ṣàánú mi o, mi ò rọ́mọ mi o.
Mi ò rí Quadri mọ́ o, mi ò rókun, mi ò ráàyè o, kọ́mọ Nàìjíríà kan gbà mí o.
Ẹ rí Quadri.
Mi ò rí o, mi ò rí Quadri mọ́ o.
Ẹ rókù.
Mi ò rókun, mi ò ráàyè o.
Ẹ ráàyè.
Mi ò ráàyè, mi ò rókun ẹ o.
Ọmọ Nàìjíríà, gbogbo ẹni tó bá bá wa mọ̀ wọ́n ní Pàǹtí, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń ṣe iṣẹ́ takuntakun. Yes, wọ́n ń ṣiṣẹ́. Àwọn nǹkan kan wà tí wọ́n wọ́n béèrè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tá a fi mọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ṣùgbọ́n ẹ dákun torí Ọlọ́run, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò sí iṣẹ́ tí kì í ní kàńdá nínú ìrẹsì. Kò sí iṣẹ́ tí kì í ní kàńdá nínú ìrẹsì. Ẹ jọ̀ọ́, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, IG Abẹ̀yìn, Inspector General of Police Abẹ̀yìn, Police PRO, ẹ̀gbọ́n wa, ọ̀rẹ́ wa, Múyìwá Adéjọbí, Múyìwá Adéjọbí, Abẹ̀yìn nítorí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí o, ẹ bá wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́. Ẹni tó sì jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ti Pàǹtí náà ní ẹ̀ka ibi tí wọ́n ti ń ṣèwádìí lórí ọ̀rọ̀ ikú Quadri, ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run. Àwọn ẹni yìí láwọn fura pé ẹnìkan nínú àwọn ẹbí Quadri náà ń ṣiṣẹ́ nípa nínú àwọn ẹbí ẹni ọmọ tí wọ́n mú tó transfer owó Quadri lóru ọjọ́ tí wọ́n rí Quadri mọ́. Sheriff ló kọ ọmọ náà.
Ọmọ tí wọ́n mú.
Wọ́n ní ẹbí Sheriff wà nínú àwọn tí ó jẹ́ ọlọ́pàá ní Pàǹtí. Wọ́n ní dẹ́rù bà wọ́n. Ẹ dákun, wọ́n ní ọ̀rọ̀ àwọn ti di pé gbọ̀n bá dààmú dààmú, wọ́n lọ rí jókòó, àwọn tó ti náwó débi pé bàbá yìí ti ta mọ́tò rẹ̀, wọ́n ti ń ta àwọn nǹkan tí wọ́n ní. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, abẹ̀yìn ni, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn ńláńlá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin tẹ́ wà ń pò àṣẹ, ẹ̀yin náà mọ̀ ní fojú sunkún ọmọ. A fẹ́ mọ̀ nípa Quadri. Ṣé lóòótọ́ ni wọ́n wú òkú Quadri ní ṣọ́ọ̀ṣì? Bàbá tó ní ṣọ́ọ̀ṣì tó ń darí ṣọ́ọ̀ṣì, inú àwọn tí Sheriff transfer owó sàkáǹtì wọn láti inú owó Quadri ìní bàbá yẹn wà náà. Bàbá yẹn sì ń rìn ìyẹn àbí wọ́n ti mú?
Ó wà ní police station bẹ́ẹ̀.
Òun náà ti wà ní police station. Tọ̀ àwọn tí wọ́n ní wọ́n wú òkú ní ṣọ́ọ̀ṣì, irọ́ ni àbó òótọ́? Ẹ dákun, tá a bá rí inú ẹni tó ní àrídájú pé wọ́n wókùú ṣọ́ọ̀ṣì lóòótọ́, ẹ kàn sí nọ́mbà mi. Mo fẹ́ fi nọ́mbà ọ̀hún síta: 09029268191. O lè má pè mí bá mi sọ̀rọ̀, o lè má fi ojú rẹ hàn mí, o kàn lè send ẹ̀ sí mi lórí WhatsApp ètò ọba rí lágbègbè chọ́ọ̀chì tí wọ́n wú lóòótọ́. Ayé ti dáyé ayélujára, bó ṣe wulẹ̀ ó burú tó, ààrẹ tí ó ya fọ́tò kódà kó dóoru, wọ́n ya fọ́tò òru ọ̀hún. 09029268191. Ẹ jọ̀ọ́, ìbá àṣèmi ìbá àṣèwọ ni èjì àyà ní ẹni lódì. Ìbá àṣèmi ìbá àṣèwọ ni èjì àyà ní ẹni lódì. Ìyàwó tó sì torí pòun ti lómi lámù tó dẹ̀bìtì sọ́nà odò, kọ́ rántí pé bí iye kan ẹni bá lo odò àmọ́ kan ni. Gbogbo ọ̀rọ̀ kò kàn wá kò kàn wá lọ́sọ Nàìjíríà di bó ṣe dà yìí. Àwọn ìlú tá à ń pé wọ́n gòkè àgbà, ojúlalá kan fi sọ́rí ọ̀rọ̀ tó bá kan nìkan ti kan gbogbo wọn ni wọ́n fi máa ń máwọn ọ̀daràn. Iná fi máa ń máwọn ọ̀daràn. Ẹ jẹ́ káwọn náà ṣe bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àtúnjọ ṣe ti Quadri yìí o. Sheriff ni wọ́n ní wọ́n mú tí wọ́n tíráàkì àtolùsọ ilé ìjọsìn ọ̀hún. Ẹ sì ti ń rí àwòrán wọn lórí ẹ̀rọ ayélujára káàkiri. Ẹ dákun, àwọn ò ní parọ́ tá a bá rí ànísọpá àti rí ìtí ó bá ṣẹlẹ̀ ànísọpá ó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn ẹbí ni wọ́n sọ pé àwọn ò tiẹ̀, wọ́n kàn pé wọ́n wòkú, wọ́n wòkú, àwọn ò rókù ọmọ àwọn, àwọn ò ráàyè rẹ̀, àwọn ọmọ wọ́n sì lọ bọ́lọ́pàá, ọlọ́pàá ní òsín tó jọ. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí, ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin ọlọ́pàá, ẹ wò ó, bàbá àgbàlagbà ní sunkún bíi tótó yìí o, ìyá rẹ̀ náà ní sunkún yìí o. Àkọ́bí ọmọ wọn nu o, àkọ́rí ọlá wọn nu o, igi àkọ́sẹ́ wọn nu o. Inú wàhálà lẹbí wa o, inú ìdààmú lẹbí wa o.
Oúnjẹ ò lọ́wọ́, ẹjọ́ ṣàánú fún wa torí ọlọ́wọ́ ọmọ orílẹ̀-èdè ẹjọ́ inú oṣù kẹrin náà ló ń fẹ́ ṣe graduation, ẹjọ́ ṣàánú fún wa o. Ẹ gbà wá, ẹ má jẹ́ kí ẹ̀jẹ̀ wá torí Ọlọ́run o.
Tí ò lè yọ̀yà máa ń jẹ́ lórílẹ̀‐èdè yìí o. Ẹni tí ò lówó tí ò lè yọ̀yà ń jẹ́ o. Àgbàkan láti bí oṣù kan bá ti máa méjèèjì ọ̀wọ́ àtúntí ìgbọ́kọ̀kọ̀ ọwọ́ àrọ́mọ aláya àrọ́kù ẹ̀jọ̀ ìrànwọ́ lọ́wọ́ o. Ọmọ yóò ní bọ́ sọnù, kò ní bọ́dọ̀ lọ ẹjọ́. Ìjọ ìyẹn yìí ẹni fẹ́ kún pààrọ̀ ayọ̀ yín, ẹjọ́ ìṣàánú fún wa o.
Ó yẹ kí wọ́n máa kí wọn kú oríire ní April tọmọ wọn bá lọ sáàfù ni. Wọ́n lẹ́ni tí ò léèyàn ìyá máa ń jẹ́ lórílẹ̀‐èdè yìí o. Àwa tá a wà léèyàn tá a pọ̀ yìí, ẹ jẹ́ á kóra wa jọ ká máa jẹ́ èèyàn ara wa. Ẹ jẹ́ káwa náà máa jẹ́ èèyàn ara wa. Bá a bá lówó tá a lẹ́sìn lẹ́ẹ̀kan, tá a ní nǹkan kan, tá a nígi lójúde, tá a lárabà lẹ́yìn kùlé, ẹ jẹ́ káwa náà máa jẹ́ èèyàn ara wa. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ kọ́ tẹ̀ ẹ ṣe àì gbogbo ẹ tó bá mọ àwọn ọlọ́pàá tẹ́ mọ PRO, tẹ́ mọ gbọ́ ọlọ́pàá, tẹ́ mọ ẹnìkan, tẹ́ mọ ẹnìkan, ẹ jẹ́ á máa pè wọ́n kí wọ́n fọwọ́ líle mú Sheriff kó jẹ́wọ́, kó jẹ́wọ́ bí Quadri bá wà, kó fọwọ́ líle mú olùṣọ́ kí wọ́n jẹ́wọ́ bí tí Quadri bá wà, olùṣọ́ àti Quadri, olùṣọ́ àti Sheriff àti àwọn tó kù tí wọ́n jọ ṣiṣẹ́ láabi yìí. Iwájú chọ́ọ̀chì ní Quadri ló ń wà nígbà wọ́n pè tó lóun bọ̀, wọn ò rí Quadri mọ́, fóònù rẹ̀ ọ̀lọ́mọ́. Nígbà tí wọ́n tún wá tíráàkì fóònù, wọ́n tún tíráàkì fóònù sẹ́ni tó wà nínú chọ́ọ̀chì. Ọmọ olùṣọ́ ni wọ́n tún tíráàkì fóònù sí. Ọmọ olùṣọ́ yìí ó tún transfer owó tí wọ́n mú nínú àkáǹtì Quadri sí àpò olùṣọ́. Ọjọ́ gàtí kọjọ gàtí wọ́n fẹsẹ̀ méjèèjì tìrò, eegun àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ọmọ pẹ́ ni wọ́n wọlé lẹ́ẹ̀kan lọ́bọ́ sọ́ọ́lẹ̀ lọ́bẹ̀ kú lẹ́nu ilé tọwọ́ sọ gidi tí wọ́n padà ń pè léèyàn lẹ́yìn tó kú òléegun. Ọmọ Nàìjíríà, ẹ jẹ́ àgbàmú o, ẹ jẹ́ àṣiṣẹ́ lórí ẹ o, àbúrò ò ní kàn wá o. Ẹ jẹ́ ká rẹ bí ìlẹ́kún, ẹ jẹ́ ká mọ ibi tí Quadri wà. Lẹ́ẹ̀kan sí, ọmọ Nàìjíríà, níbo ni Quadri wà? Justice for Quadri, justice for Quadri, justice for Quadri. Ẹ ṣeun, mo dúpẹ́.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.